Ẹ káàsán sáàlà ni. Orúkọ tèmi ni Àṣàkẹ́ Akéwì Kẹ́mi Akíntọ́lá, olùkọ́rin kọ́mí kọ́yìn lédè Ifẹ̀. This is episode 3. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí. Kífẹ̀ wọ́n máa wí rán mi létí, á wí ní mi níran. Rántí níran nífẹ̀ máa pè. Ìhòòhò Ifẹ̀ àwí ìwòrìwò. Ìyẹn Ifẹ̀ àwí iyè nì. Ìyókù Ifẹ̀ àwí ìsìnkú. Ká nìyẹn Ifẹ̀ àwí iyè síre nì. Ta lomi bá wí Ifẹ̀ àwí iyè sí omi perí. Ẹnu Ifẹ̀ àwí ẹrun. Òun náà ṣe máa ń sọ pé ẹrun wá, ẹ lè pè ní ẹnu wá náà. Èèyàn Ifẹ̀ àwí ọ̀yàn. Ẹni yẹn Ifẹ̀ àwí ọ̀ní nì. Ọ̀ǹtọ̀hún. Ọ̀ǹtọ̀hún lómi bọ̀ lọ́ọ̀kan nì. Ó túmọ̀ sí pé ẹni yẹn ló ń bọ̀ lọ́ọ̀kan yẹn. Fi mí sílẹ̀ Ifẹ̀ àwí yìn mí nù. Fònà sọdá nífẹ̀ máa pè. Ó sọ fún mi pé Ifẹ̀ àwí ó wí sí mi wí àbí ó wí kò mí wí. Ó gbé orí àkùkọ, ó gbé orí kùkọ nífẹ̀ máa pè. Ẹni kejì Ifẹ̀ àwí elékejì. Fúnra mi Ifẹ̀ àwí ti ká ara mi. Aya àbí ìyàwó Ifẹ̀ àwí aya, ìyàwó. Owó Ifẹ̀ àwí owó. Tilẹ̀kùn Ifẹ̀ àwí tìkùn. Ẹgba pàpà nífẹ̀ máa pè. Àbúò ó ní àbúrò, àbúò nífẹ̀ máa pè.